Ènìyàn tí ogun gbé ọ jókòó sí, lórúkọ Jésù, àánú kó gbé ọ dìde kúrò mẹ́.
Àmín.
Ó yá, kọjá lọ sáàrin àwọn ènìyàn.
Àmín.
Kọjá lọ sókè.
Àmín.
Kọjá lọ sókè.
Àmín.
Kọjá lọ sókè.
Àmín.
Ó dá ilẹ̀ rere ayé rẹ, lórúkọ Jésù, àánú Olúwa kó mú ọ kọjá lọ sílẹ̀ lónìí.
Àmín Jésù.
Ibi gbogbo tí ogun ti dojú rẹ bolẹ̀, ibi gbogbo tí ogun ti gbé ọ ṣubú, ibi gbogbo tí ogun ti mú ọ kó o máa rámù nílẹ̀, láti àkókò ìlọ, lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó gbé ọ dìde.
Àmín Jésù.
Bíbélì wí fún mi pé, kíyèsí, ọwọ́ kankan mi, ó gbé mi dìde lórí eékún mi àti lórí àtẹ́lẹwọ́ mi. Ẹ̀yin gbogbo tí ogun lé bàbá ti dorí yín kodò, ẹ̀yin gbogbo tí ogun lé ìyá ti dorí yín kodò, ẹ̀yin gbogbo tí ogun ti gbé ṣubú lọ́nà kan àbí lómi, lórúkọ Jésù, ọwọ́ Olúwa kó gbé ọ dìde lónìí.
Àmín Jésù.
Ó yá, kọjá lọ síbi ògo rẹ.
Àmín Jésù.
Kọjá lọ síbi àánú rẹ.
Àmín.
Kọjá lọ síbi ìṣeré rẹ.
Àmín.
Kí ó tó di ọjọ́ 8, ìwọ tó gbàgbọ́ nítòótọ́, ìwọ ní ẹ̀rí rẹ máa pọ̀ jù.
Àmín.
Ògo fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Ní ọjọ́ 8, ẹnikẹ́ni kò ní dòkú nínú wa.
Àmín.
Máa share program yìí, kó sì máa like ẹ̀, ọ̀run yóò sì máa gbóhùn rẹ̀ ṣiṣẹ́.
Àmín.
Jésù Olúwa.